Àríyá ọlọ́jọ́ mẹ́rin bẹ̀rẹ̀ torí Olùbàdàn tó pé ọdún kan lórí ìtẹ́. Pẹ̀lú bó ti ṣe pé ọdún kan báyìí tí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Lẹ́kan Balógun Ali Okunmade Kejì gorí ìtẹ́, ayẹyẹ alárinrin lọ́kan-ò-jọ̀kan ti bẹ̀rẹ̀ lónìí, Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ kẹta oṣù kẹjọ ọdún 2023 yìí láti yẹ ọba ńlá ọ̀hún sí. Onímọ̀ ńlá kan láti Fásitì ìlú Ìbàdàn, University of Ibadan, UI, Ọ̀jọ̀gbọ́n Adẹ̀rẹ̀mí Rájí Oyèládé ni yóò dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ níbi ìṣíde ayẹyẹ náà tí yóò wáyé ní gbọ̀ngàn Treasured ní UI nìbàdàn. Ṣáájú, nígbà tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ nílé Olùbàdàn tó wà Lárẹ́rẹ́ nìbàdàn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́, olùrànlọ́wọ́ fún Ọba Balógun lórí ètò ìròyìn, Ọ̀gbẹ́ni Ọládélé Ògúnṣọlá sọ pé ayẹyẹ ọdún kan tí Olùbàdàn gorí ìtẹ́ ìbá ti wáyé ṣáájú àsìkò yìí, ètò ìdìbò tó kọjá ló dá a dúró tó fi ṣe pẹ́ díẹ̀ dàsìkò yìí. Gẹ́gẹ́ bí Ọ̀gbẹ́ni Ògúnṣọlá ṣe sọ, àwọn èèyàn tó láàmìlàaka láwùjọ ni wọ́n kó jọ gẹ́gẹ́ bí ìgbìmọ̀ láti ṣàgbékalẹ̀ ọ̀kan-ò-jọ̀kan àwọn ètò ayẹyẹ náà. Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá pátá, Olóyè Gani Adams, wà nínú ìgbìmọ̀ ọ̀hún. Ọ̀jọ̀gbọ́n Ládàpọ̀ Àfọlábí tó jẹ́ olórí òṣìṣẹ́ ìjọba tẹ́lẹ̀ lálága wọn. Orúkọ àwọn ọmọ ìgbìmọ̀ ọ̀hún yòókù ní Ọ̀jọ̀gbọ́n Sọjí Adéjùmọ̀, Òsì Balógun tilẹ̀ Ìbàdàn àti Ọ̀gbẹ́ni Délé Ògúnṣọlá. Lọ́la òde yìí tí í ṣe ọjọ́ Etí Friday, ọjọ́ kẹrin oṣù yìí ni wọn yóò fi oyè dá àwọn ọmọ ìlú Ìbàdàn mẹ́ta tó ti lààmìlaka láwùjọ lọ́lá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ni Ọ̀jọ̀gbọ́n Sọjí Adéjùmọ̀, Amòfin Bọ́lájí Ayọ̀rìndé àti Alhaji Adébáyọ̀ Haruna. Lẹ́yìn èyí ni wọn yóò kírun ní mọ́ṣáláṣí ńlá Ọjà'ba nìbàdàn kí wọ́n tó wáá ṣètò àwẹ̀jẹwẹ̀mu ní gbọ̀ngàn àríyá Jọ́gọ̀ tó wà ládùúgbò Òkè Àdó nílùú Ìbàdàn. Ọjọ́ Àìkú Sunday láyẹyẹ ìdúpẹ́ yóò wáyé ní ṣọ́ọ̀ṣì ìjọ St James tó wà lókè Bọ́là nílùú Ìbàdàn. Ẹ ó rántí pé lọ́jọ́ kọkànlá oṣù kẹta ọdún 2022 ní Balógun tó jẹ́ ọ̀tún Olùbàdàn di Olùbàdàn ilẹ̀ Ìbàdàn kejìlélógójì, 42, lẹ́yìn tí Ọba Sálíù Adétúnjì Ajé Ògúngúnnísọ̀ Kínní darapọ̀ mọ́ àwọn baba ńlá wọn. Gẹ́gẹ́ bí Ògúnṣọlá tí í ṣe olùrànlọ́wọ́ ọba náà ṣe fìdí ẹ̀ múlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣeyọrí lọ́ba Balógun ti ṣe láti ọdún kan sẹ́yìn tó ti gorí ìtẹ́. Lára àwọn àṣeyọrí ọ̀hún ni pé òun ni Olùbàdàn àkọ́kọ́ tó di ipò ọ̀gá iléèwé yunifásitì mú pẹ̀lú bó ṣe di ọ̀gá àgbà iléèwé Sàádàtú Rimi ti ìpínlẹ̀ Kánò. Òun tún ní Olùbàdàn kejì tí wọn yóò fi àmì oyè CFR dá lọ́lá. Ìjọba Olùbàdàn tí wàá dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣàtìlẹ́yìn fún ọba náà pẹ̀lú àdúrà pé ohun ayọ̀ kò ní tán nílé kó wá wọn. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.